Ojú tá a máa wo ìránṣẹ́ Ọlọ́run tàbí ẹnikẹ́ni tó bá ń kọ́ wa ní ọ̀rọ̀ Ọlọ́run, a gbọ́dọ̀ máa fojú wò nípa ti ara wípé ṣebí èèyàn ẹlẹ́ran ara bíi tiwa ni, ṣebí nǹkan tó náà kà tàbí nǹkan tó náà gbọ́ ló ń sọ fún wa.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbórúkọ yín ga, yìn yín lógo. A dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní pàtàkì tí a ní láti kọ́ ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, gbàdúrà kí bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye, jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀. Olúwa, ẹ fún wa ní ẹ̀mí láti lè rí nǹkan tó jẹ́ èròǹgbà yín, láti lè rí nǹkan tó wà ní ọkàn àyà yín tẹ́ fẹ́ bá wa sọ gan ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye o. Olúwa, ẹ ṣeun nítorí pé ẹ ti gbọ́. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín, àmín lórúkọ Jésù. Ẹ̀kọ́ tá a fẹ́ ṣe lónìí, mo fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú eléyìí. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ó ṣeé ṣe nígbà míì kò jẹ́ wípé Ọlọ́run fẹ́ bùkún yàn, yẹn ni pé Ọlọ́run ti pinnu pé òun fẹ́ bùkún wa, kí a má sì rí bùkún yẹn gbà? Ẹ wò pé ǹjẹ́ nǹkan bẹ́ẹ̀ ṣeé ṣe sá? Nítorí pé ohunkóhun tọ́lọ́run bá ti pinnu lọ́kàn ẹ̀, kò sẹ́ni tó lè dá dúró. Ẹ gbọ́ bá ṣe máa ń kọrin yẹn ni wípé a ní ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí o, ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀ kò sẹ́dá tó lè dá dúró. Sóòótọ́ lórin yẹn, ṣùgbọ́n kí òun ṣe orin yẹn gangan ni nǹkan tí ó jẹ mí lógún jù o ní wákàtí ọ̀wọ̀ yìí, torí kẹ́ má rò pé bóyá ẹ ìdí ẹ̀ta ìfẹ́ ṣẹ̀kọ́ tòní ni lásà àti lè sọ fún wa wípé orin yẹn ká má kọ̀ mọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ rárá. Ṣùgbọ́n nǹkan tí a gbàgbọ́ tó mú akọrin orin bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, o ìgbàgbọ́ yẹn gangan ń ló ṣe pàtàkì, òun la fẹ́ ṣàyẹ̀wò rẹ̀. Ẹ já lọ sí ibi tí Jésù Kristi tó ti fẹ́ ṣeṣẹ́ ìyanu ṣùgbọ́n tí ò rí ṣe. Àbẹ́mọ̀ ẹ bẹ́ẹ̀ ni mo mọ̀ pé a máa wò pé ǹjẹ́ ẹsẹ̀ bẹ́ẹ̀ wà nù Bíbélì sà pé Jésù fẹ́ ṣiṣẹ́ ìyanu pé kò rí ṣe. Ẹ já wo ìwé Mátíù orí 13, ibi tá a wà. Ìwé Mátíù orí 13, Mátíù orí 13, ẹ já wo ẹsẹ̀ 54, ìyẹn ní ẹsẹ̀ 54. A ka ẹsẹ̀ 54, ẹsẹ̀ 55, a tún wá ka ẹsẹ̀ 58. Ó ní nígbà tí ó sì dé ìlú òun tìkára rẹ̀, ó kọ́ wọn nínú sínágọ́gù wọn, tó bẹ́ẹ̀ tí ẹnu ya gbogbo wọn. Wọ́n sì wí pé, níbo ni ọkùnrin yìí ti mú ọgbọ́n yìí àti iṣẹ́ agbára wọ̀nyí wá? Ọmọ gbẹ́nàgbẹ́nà kọ́ yìí, ìyá rẹ̀ kọ́ ni à ń pè ní Maria, àti àwọn arákùnrin rẹ̀ kọ́ Jósẹ́fù, kọ́ Jákọ́bù, Jósè, Símónì àti Júdà? Ẹ jẹ́ kí a wá ka ẹsẹ̀ 58 báyìí. Ó ní òun kò sì ṣe ọ̀pọ̀ iṣẹ́ agbára níbẹ̀ nítorí àìgbàgbọ́ wọn. Ṣé mọ̀ wípé ní ìtàn tá à ń ṣàgbéyẹ̀wò rẹ̀ yìí, tó bá jẹ́ pé ọ̀nà kan péré tá a ti kọ́ sílẹ̀ lélẹ́yìí, a máa rò wípé tá a bá ka ẹsẹ̀ 58 yẹn ní ẹsẹ̀ 58 tó sọ wípé Jésù ò ṣe ọ̀pọ̀ iṣẹ́ agbára níbẹ̀, a máa rò wípé torí bí wọ́n ṣe sọ̀rọ̀, torí irú ọwọ́ tí wọ́n fi mú Jésù, ẹ̀yin náà wo gbogbo nǹkan tí wọ́n ti sọ, wọ́n ti pé wọ́n kọsẹ̀ lára ẹ̀, wọ́n wí pé ta leléyìí, ta ni ẹ̀ ń gbé gẹ̀gẹ̀gẹ̀ tẹ́ ń pọ́n léyìí, àṣebójú wa ni wọ́n ṣe bí, ṣe bí àwọn arákùnrin rẹ̀, àwọn arábìnrin rẹ̀, ìyá rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣé gbogbo wọn ni wọ́n ń bá wa gbé, a mọ gbogbo wọn, òkè bẹ̀yẹn nílé wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá a bá tiẹ̀ fẹ́ wo gan, Joseph gan tó fẹ́ dàbí bàbá fún, ṣe bí gbẹ́nàgbẹ́nà ni ó máa ń ṣe. Ẹlòmíì ò tiẹ̀ sọ pé àga tí mo tiẹ̀ jókòó lé lórí gan, Joseph yẹn ló bá mi kàn án. Nítorí náà kí ni nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n mọ̀ délé, wọ́n mọ̀ ní ọ̀nà tó jẹ́ pé àwọn yòókù ò mọ̀, wọ́n mọ̀ délédélé, wọ́n mọ̀ nǹkan táwọn yòókù ò mọ̀ nípa rẹ̀, wọ́n mọ̀ ìsọ̀rọ̀ ọmọ ibi tó ti ṣẹ̀ jáde, wọ́n mọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀, wọ́n sì mọ̀ pé èèyàn ẹlẹ́ran ara bíi tiwa báyìí náà ni wọ́n. Bóyá ẹlòmíì tiẹ̀ wà láàrin wọn tó jẹ́ pé bóyá kan náà àwọn mọ̀lẹ́bí ẹ̀ gan jẹ́ lówó tí ó sọ pé àá, ṣé ẹni tó jẹ mí lówó tí ò tí ì rówó mi san yìí lẹ́wàá sọ pé ọmọ ẹ̀ ní olùgbàlà? Àbà kí ni nǹkan tó ṣẹlẹ̀? Bíbélì sọ pé wọ́n kọsẹ̀ lára rẹ̀. Àwa lè rò pé bóyá torí bí wọ́n ṣe kọsẹ̀ lára rẹ̀ yẹn, gbogbo nǹkan tí wọ́n sọ nípa Jésù yẹn ń ló fà á tí Jésù fi wá sọ pé ṣẹ́ẹ̀sì rí ẹ mọ̀ wo, mi ò ní ṣiṣẹ́ agbára kankan níbí báyìí.
Nítorí pé ẹ gbà mí gbọ́. Rárá, kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ fẹ́ẹ̀ farajọ yẹn, ṣùgbọ́n kò ń ṣe yẹn. Nǹkan tí mo sọ pé kò ń ṣe yẹn ò ní wípé gbogbo ìgbà ni Jésù máa ń fẹ́ ṣiṣẹ́ agbára. Gbogbo ìgbà ni, pàápàá jùlọ tó bá ní ṣe pẹ̀lú ìwòsàn, gbogbo ìgbà ló máa ń fẹ́ wòsàn. Kí ni díẹ̀ ni èkíní nípa àwọn ọ̀rọ̀ tá a ti kọ ṣáájú nípa rẹ̀. Èkejì ò ní wípé aláàánú ni àtolóore ọ̀fẹ́ ni, nítorí náà ó máa ń fẹ́ wòsàn. Ká tó lọ síbi tá à ń lọ, ẹ jẹ́ á padà sí ìwé Mátì orí 8. Mátì orí 8, ẹ tẹ́ bá wo ẹsẹ̀, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 1. Ó ní nígbà tí ó sì ti orí òkè sọ̀kalẹ̀, ọ̀pọ̀ ènìyàn ń tọ̀ lẹ́yìn sí wo. Adẹ́tẹ̀ kan wá, ó tẹríba fún un, ó wí pé, Olúwa, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́. Jésù sì na ọwọ́ rẹ̀, ó fi bà á, ó wí pé, mo fẹ́, ìwọ di mímọ́. Lójú kan náà ẹ̀tẹ̀ rẹ̀ sì mọ́. A ó rí i pé ńbẹ̀ yẹn ó ní pé Jésù sọ wípé mo fẹ́. Nítorí náà gbogbo ìgbà ni Jésù Kristi máa ń fẹ́ láti sọ ènìyàn di mímọ́. Kì í ṣe pé bóyá òun ni ò fẹ́, kò ń ṣe èèyàn búburú, kò ń ṣe ìka ènìyàn tí ó rí i pé àwọn ènìyàn wà nínú ipò kan tí ò wà ní fẹ́. Ṣùgbọ́n wípé ó fẹ́ ṣe ìyẹn ò sọ wípé yóò lè ṣe tàbí yóò di ṣíṣe fún un. Báwo la ṣe mọ̀ wípé kì í ṣe wípé kò fẹ́ ṣe ni, nǹkan yẹn ò kàn ṣeé ṣe fún un ni? Ẹ jẹ́ á wo àkọsílẹ̀ Máàkù, torí pé Máàkù kọ ìtàn kan náà tá n ká yìí, Máàkù kọ sílẹ̀. Ẹ jẹ́ á lọ sínú ìwé Máàkù orí 6, Máàkù orí 6. Ẹ jẹ́ á wo Máàkù orí 6, ẹ jẹ́ ká wá wo ẹsẹ̀ 5. Ó ní òun kò sì lè ṣe iṣẹ́ agbára kan níbẹ̀ ju pé ó gbé ọwọ́ rẹ̀ lé aláìsàn díẹ̀, ó sì mú wọn láradá. Ẹ wo nǹkan tí Matthew sọ. Matthew sọ fún wa wípé inú ìwé Matthew orí 13 ẹsẹ̀ 58, ó ní wípé òun kò sì ṣe iṣẹ́ agbára. Nítorí náà tá bá ka Matthew nìkan, a máa rò pé nǹkan tí ó ṣẹlẹ̀ mẹ́rin ni pé Jésù ni ò fẹ́ ṣiṣẹ́ agbára. Ó sọ pé kò ṣiṣẹ́ agbára, pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé Jésù ò ṣiṣẹ́ agbára púpọ̀ níbẹ̀. Ṣùgbọ́n Mark wá sọ fún wa wípé nǹkan tó ṣẹlẹ̀ ni pé òun kò lè ṣe é. Ẹ jẹ́ n tó kà. Ó ní pé òun kò sì lè ṣe iṣẹ́ agbára kan níbẹ̀ ju pé ó gbé ọwọ́ rẹ̀ lé àwọn aláìsàn. Ẹ mọ̀ díẹ̀ tí mo fi ń tẹnu mọ́. Ìdí ẹ̀ tí mo fi ń tẹnu mọ́ ni wípé iṣẹ́ agbára tàbí iṣẹ́ àmì tàbí ìwòsàn tàbí ìdáhùn àdúrà gan, wípé a rí ìgbà kò ń ṣe wípé ojúṣe Ọlọ́run nìkan tàbí ojúṣe Jésù Kristi nìkan. Ìfọwọ́sowọ́pọ̀ láàrin agbára Ọlọ́run àti ìgbàgbọ́ wa, òun ló ń fún wa ní nǹkan tí à ń wá. Tí ọ̀kan bá ti mẹ́hẹ nínú wọn, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kò ń ṣe gbogbo ìgbà o, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nǹkan yẹn a lè má rí gbà. Bó tilẹ̀ jẹ́ pé lóòótọ́ lọ́lọ́run fẹ́ ṣe fún wa, ṣùgbọ́n nǹkan yẹn ò ní tẹ̀ wá lọ́wọ́ nítorí wípé àìgbàgbọ́ wà. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Gbogbo àwọn nǹkan táwọn yẹn sọ nípa Jésù yẹn wípé àwọn mọ̀ ọ́n báyìí báyìí ni àwọn talẹ̀ ń bọ̀wọ̀ fún. Gbogbo nǹkan tí wọ́n ń sọ náà ni pé àwọn ò náání rẹ̀, wọn ò bìkítà fún, wọn ò sì wò gẹ́gẹ́ bí ẹni tó ní àmì òróró Ọlọ́run. Ṣé ẹ mọ̀ wípé ọ̀tọ̀ọ̀tọ̀ ni ojú tí wọ́n fi ń wo Jésù nígbà yẹn? Àwọn tí wọ́n rí ìbùkún gbà lọ́wọ́ Jésù, àwọn tó jẹ́ pé ojú tí wọ́n fi ń wò yàtọ̀ ni. Kò ń ṣe àwọn tó jẹ́ wípé wọ́n ń fojú tẹ́ńbẹ́lú rẹ̀. Àwọn tó bá ń wò gẹ́gẹ́ bí wípé ṣe bí a mọ̀, ṣe bí èèyàn lásán náà ni, ṣe bí èèyàn bíi tiwa náà ni, ṣe bá àwọn òbí rẹ̀ lélẹ́yìí, tí a ti ríbi tó nǹkan ti ń sùn náà, ó fi hàn pé èèyàn ni, a ti ríbi tó ti sunkún, ó fi hàn pé èèyàn ẹlẹ́ran ara bíi tiwa ni, kí wá lẹ̀ ń pọ́n lé, kí lẹ̀ ń gbé gẹ̀gẹ̀gẹ̀. Irú àwọn bẹ́ẹ̀ wọn ò ṣe kí ni o, wọn ò rí nǹkan tí wọ́n ń wá lọ́dọ̀ Kristi tó yẹ pé ìbá ṣe fún wọn, wọn ò rí gbà. Ṣùgbọ́n àìgbàgbọ́ wọn àti ìkọ̀sẹ̀ wọn, òun ló fà á tó jẹ́ pé nǹkan yẹn kò lè tẹ̀ wọ́n lọ́wọ́. Bí Ọlọ́run tiẹ̀ fẹ́ ṣe fún wọn, nǹkan yẹn ò ní tẹ̀ wọ́n lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ló sì rí láyé òde òní. Ẹ rí àwọn èèyàn tó jẹ́ wípé ọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n bá ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tó jẹ́ wípé yóò ní ipa lórí wọn. Bá a ṣe ń sọ̀rọ̀ Ọlọ́run yìí, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ máa ń wo ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì dáadáa, ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ wípé ọ̀rọ̀ Ọlọ́run ó nípa lórí wa. Ṣùgbọ́n mo mọ àwọn kan tó jẹ́ pé torí pé wọ́n mọ̀ mí dáadáa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, oríṣiríṣi nǹkan náà mọ̀ nípa mi, wọ́n sì mọ bí mo ṣe dàgbà, bí wọ́n ti bí mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹlòmíín wà tó jẹ́ pé àbóyá ọ̀rẹ́ ni wá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú àwọn yẹn tiẹ̀ lè má gbọ́ ọ̀rọ̀ yẹn. Wọ́n rò pé a ti mọ nǹkan tó fẹ́ sọ, àti tó bá ti bẹ̀rẹ̀ báyìí àti mọ ibi tí ó sọ dé. Ẹlòmíín tó bá tiẹ̀ ti rí, á wò pé kò ń wo tẹlòmíín ju kò ń wo ẹ̀kọ́ tẹlòmíín ju kó wo ẹ̀kọ́ tẹni yẹn lọ. Nípa bẹ́ẹ̀, ẹni yẹn ò ní ṣe kí ni, kò ní rí ìbùkún tó ní í ṣe tó rọ̀ mọ́ ọ̀rọ̀ Ọlọ́run yẹn. Ó ti gbàgbé wípé kò ń ṣe ẹni tó ń sọ̀rọ̀ ló ń sọ̀rọ̀ fún ara rẹ̀.
Wípé ẹnìkan wà tó rán níṣẹ́, iṣẹ́ ẹni yẹn ló sì ń jẹ́, ó ti gbàgbé. Nítorí náà, ojú tá a máa wo ìránṣẹ́ Ọlọ́run tàbí ẹnikẹ́ni tó bá ń kọ́ wa ní ọ̀rọ̀ Ọlọ́run, a gbọ́dọ̀ máa fojú wò nípa ti ara wípé ṣebí èèyàn ẹlẹ́ran ara bíi tiwa ni, ṣebí nǹkan tó náà kà tàbí nǹkan tó náà gbọ́ ló ń sọ fún wa. Tẹ ẹni tó bá ń wo orú ẹni bẹ́ẹ̀ báyẹn, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Ó dàbí àwọn tí wọ́n kọsẹ̀ lára Kristi ni. Ṣùgbọ́n tí a bá ń wò gbígbà wípé ẹni yìí ní àmì òróró Ọlọ́run láti ṣe nǹkan tó ń ṣe, ẹni yìí ọ̀rọ̀ Ọlọ́run ló ń sọ, kò ń sọ̀rọ̀ tara rẹ̀. Nípa bẹ́ẹ̀, a ó lè ní ìgbàgbọ́ láti gba nǹkan tí ẹni yẹn ń sọ. Ẹ jẹ́ kí n sọ fún yín, ṣẹ́ra àwọn tá a bá mọ̀ dáadáa ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, tá a bá ṣọ́ra, ó máa ń ṣòro láti di ẹni ìbùkún tí wọ́n bá ń jẹ́sẹ̀ ìránṣẹ́. Ìdí ẹ̀ nìyẹn tó ẹ rí i pé àti àwọn ènìyàn tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ wá sínú ìjọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, tó yẹ pé bóyá a kàn pè wọ́n wá kí wọ́n wá fún program kan ní tàbí òmíràn, ó máa ń ṣẹlẹ̀ nígbà míì tó yẹ pé àwọn ní ó kọ́kọ́ rí ìbùkún gbà ju àwọn tó jẹ́ pé wọ́n pè wọ́n wá lọ. Ìdí ẹ̀ ni pé àwọn tó jẹ́ pé wọ́n pè wọ́n wá, wọ́n ti mọ oníwàásù, wọ́n ti mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run, olùṣọ́ àgùntàn àwọn ni, ojoojúmọ́ làwọn ń mọ̀, wọ́n ti rí ibi tó ti ń bínú, wọ́n ti rí ibi tí òun ti ṣe àwọn nǹkan dáadáa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ti mọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọdún. Nítorí náà, àti nígbàgbọ́ nínú nǹkan tó ń sọ yìí, nǹkan tó ń sọ gan, tó bá ti bẹ̀rẹ̀, wọ́n ti mọ ibi tí ó parí ẹ̀ sí. Nípa bẹ́ẹ̀, wọ́n fojú tẹ́ńbẹ́lú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, wọn ò sì ní rí nǹkan kan gbà. Ṣùgbọ́n ẹnikẹ́ni ẹni tó ṣẹ̀ṣẹ̀ dé, tó jẹ́ pé kò mọ nǹkan kan nípa ẹni yẹn, tí wọ́n bá ti sọ̀rọ̀ báyìí, àmì tí ẹ̀gán ò fẹ́ rinlẹ̀ ju tàwọn tí wọ́n wà nulẹ̀ lọ. Tí wọ́n bá gbàdúrà, yóò ṣe àmì o lórúkọ Jésù, gbogbo ọkàn rẹ̀ ni yóò fi ṣe. Tí wọ́n bá ń wàásù, bẹ́ẹ̀ náà ni yóò máa bá ọ̀rọ̀ yẹn lọ, ni yóò máa sọ pé ah, òótọ́ ni o, èmi lọ́lọ́run fi kíní yẹn bá sọ̀rọ̀ o. Ṣùgbọ́n àtàwọn ti wà nulẹ̀, pàápàá jùlọ àwọn ọ̀ṣà tó jẹ́ pé ọ̀ṣà míì lè wà tó jẹ́ pé kò ní gbọ́ nǹkan tí wọ́n sọ nínú ìwàásù láti ìbẹ̀rẹ̀ títí dé òpin. Oríṣiríṣi nǹkan ni yóò máa tọwọ́ bọ̀. Bó ṣe ń ṣe léyìí, bó ṣe ń sáré ṣe léyìí ni yóò máa ṣe tọ̀hún, ni yóò máa sọ pé ah, tí àbá ṣe ta ni yóò wá ṣe. Ẹ rí i pé bí Màtá náà ṣe rí nìyẹn. Àgbà tí Jésù tó sọ fún un wípé ah, Màtá, Màtá, sórí Màríà arábìnrin rẹ, ipa tó ṣe pàtàkì ní nǹkan tó ń kó yìí, wípé ó jókòó ní ẹsẹ̀ mi láti gbọ́ ọ̀rọ̀ Kristi, láti gbọ́ ọ̀rọ̀ Kristi. Ṣùgbọ́n Màtá ó ń wá oúnjẹ, bó ṣe ń so oúnjẹ ló ń ṣe báyìí. Ṣé ìránṣẹ́ Ọlọ́run ò wá ní jẹun ni? Ṣé èèyàn Ọlọ́run ò ní jẹun ni? Ṣé ò ní ṣe báyìí? Nípa bẹ́ẹ̀, ó pàdánù àǹfààní láti gbọ́ nǹkan tó ṣe pàtàkì jù. Ẹ má jẹ́ tí tiwa ó rí bẹ́ẹ̀. Ṣé téèyàn bá ti ń gbọ́ nǹkan ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìgbà míì wà tó jẹ́ pé ó máa ń wá sọ, àwa gan ò ní mọ̀ nígbà tá a bá bẹ̀rẹ̀ sí í fojú tẹ́ńbẹ́lú nǹkan yẹn, tó yẹ pé àbá jákúnra mọ́, tó jẹ́ pé a kàn wò pé nǹkan tá a ti gbọ́ tẹ́lẹ̀ náà ni. Ẹ̀rẹ̀ lómi tó jẹ́ pé tá a bá ń wàásù báyìí, tá a bá ń sọ ẹ̀kọ́ Bíbélì, ká tó parí nǹkan yẹn, á ti bá a parí ẹ̀. Mo mọ orí àwọn bẹ́ẹ̀. Kò, mi ò sọ pé nǹkan tó burú ni pé kéèyàn bá yẹn parí ẹ̀, ṣùgbọ́n ọkàn èèyàn ló ṣe pàtàkì, ọkàn èèyàn ló ṣe pàtàkì. Mo rí i pé irú àwọn bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ gbà, wọn kì í di ẹni ìbùkún nípa ọ̀rọ̀ yẹn. Ẹ má jẹ́ kí tiwa ó rí bẹ́ẹ̀. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button, kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.